Fún ni ẹlòmíì ń bẹ lọ́hùn kó fún un nìkan lọ́hùn òkun.
Kò sí kò tọ̀ wò, ẹlòmíì ọ̀tẹ̀ tọ̀ wò rí. Yọ̀ọ̀kan ìkẹ́ àpapọ̀ ní í ṣe fún un. Ìkẹ́ àpapọ̀ ní pé atẹ́gùn ọ̀fẹ́ sí i. Ìkẹ́ àpapọ̀ nu gbogbo ara atẹ́gùn ọ̀fẹ́ sí. Òjò ọ̀rọ̀ yóò lò bẹ́ẹ̀. Òrùn ọ̀ràn yóò lò ń bẹ́ẹ̀. Àpapọ̀ ni. Òrùn ó sì kú dandan ni kó sùn. Yóò sì wọṣọ kódà bí ọwọ́ tẹ̀rù. Yóò sì jẹun kódà bí ó mu gàrí. Ìkẹ́ àpapọ̀ nu. Àmọ́ kẹ́ tí wọ́n dá mọ̀ yẹn kọ́ lọ́mọ kẹ́ lágbájá o, wọn ò gbé ìgbọ́n náà dẹ̀.
Allahu Akbar.
Tí wọ́n bá yẹ tọ́lọ́ máa wá sí tiẹ̀ ló máa ma tọ́lọ́ ìyá kọ́ọ̀lù ó wá mísì ẹ̀, ó mísì kẹ́, ó mísì àánú, ó mísì ọlá kọ ọ̀wá ní ọ̀sán fẹ́ pìkì inú ọlá. Ọlá tó ti fún ọ ní ara rẹ ló dúpẹ́ sí àbẹ́rẹ́ tó fọ́ ìkẹ́ Ọlọ́run tó jáde lára rẹ. Àbẹ́rẹ́ tó fáwọn òbí rẹ, àbẹ́rẹ́ tó fún ọ rẹ, mélòó lọ́fẹ́ dúpẹ́ fún ẹ̀ fọlọ́run ọba ọ̀gbọ́n alágbára kankan.
ما اشتد عدوان.
Kò sẹ́ni tí í ṣe nítorí nǹkan méjì ọ̀jọ́ra wọn o. Bí kéèyàn dúró sójú kan bó ṣe burú tóun, rìfáàsì burú jù lọ. Ẹni dúró sójú kan bó ti wà lérí ojú kan, ọmọ mẹ̀ntẹ́ wọn bá tọ́ bá bá ń bẹ̀, àmọ́ kọ́ ọmọ rìfáàsì ọ padà padà sí zero.
Allah.
Tí ò ní kún kankan mọ́, nígbà tí máa ń rìfáàsì, òun rìfáàsì, òun ẹ wọ́n bá bá lówó lákàntì tó ní mílíọ̀nù 10, ó ní mílíọ̀nù 1, ó ní jù bẹ́ẹ̀ lọ, tó sì wà ń bẹ̀ lójú kan. Ṣe bí èyí tó kàn Kẹ́mi ó kéde pé kìnìyàn tiẹ̀ lékún pẹ̀lú kọ́ máa dí, ó lè dí tátò ní rí kankan mọ́. Rìfáàsì burú ju kí èrò tó wà lójú kan lọ, kò sí èèyàn dànù méjèèjì.
Alhamdulillah.
Gbogbo gbà kọ́ máa fi gbogbo gbà lé ẹ̀dá kún nínú ìdẹ̀ra, kọ́ máa fi gbogbo gbà lé ẹ̀dá kún nínú àánú. Tí bá ti ń lé yẹn kún nínú àánú, títí lé yẹn kún nínú ìdẹ̀ra ni dáhùn báwo lèèyàn ṣe dúpẹ́ rẹ̀ fọlọ́run.
Alhamdulillahi rabbil alamin ala masjid noma ma shitada udwanu.
مزيد ما اشتد عدوان.
Ọlọ́run ò wojú ọ̀tá. Mọ̀lánà Sheikh Adam
رضي الله تعالى عنه.
Àfa àwọn àfa aníkàdúpẹ́ fọlọ́run ọba lèmi lè ṣe.
Ọba lè fi ṣe.
Ọba tí kì máa yí ìwojú ẹnì kọ̀ọ̀kan.
Ẹnì kọ̀ọ̀kan.
Ó lè ṣe fífẹ́ ẹ̀dá rẹ̀ bó ti fẹ́.
Bó ti fẹ́.
Bá wojú kì bá fáwé ẹ̀yà.
Ìbá ojú ìbá fàwé ìbá ojú ìbá fàwé ìbá ojú ìbá fàwé ìbá ojú ìbá fàwé.
Sọ fọ́nà lọ́yẹ̀ ń sọ pé alhamdulilayi.
Rabbil alamin ala.
Ọpẹ́ fúnra Ọlọ́run alákìíní.
Masjid noma ma shitada udwanu.
مزيد ما اشتد عدوان.
Bọ́tà wọn ṣe ń lékún, bíbínú wọn ṣe ń lékún, Ọlọ́run sì lọ́dà káwọn máa bínú wọ́túngbà.
Allahu Akbar.
Bíbínú bá ti lé, bíbínú bá ti ń lékún, Ọlọ́run ní tíbínú ni wọ́túngbà kẹ́. Ọtún afẹ́ dàdúrà pé àtúnrẹ́ ni bínú ni kó tún mú nǹkan kan wá.
مزيد ما اشتد عدوان. مزيد ما اشتد عدوان.
Lanan.
لنا إذا ذكر الأسلاف أعيان كانوا وليتك تدري القوم من كانوا.
كانوا وليتك تدري القوم من
لنا إذا ذكر الأسلاف أعيان.
Àwọn ni àwọn sálàfù rere, àwọn tí wọ́n ti lọ, àwọn ojúlówó èèyàn, àwọn èèyàn yé èèyàn.
أعيان.
Èèyàn ò ní tánlẹ̀ láyé, àmọ́ èèyàn làwọn eléyìí. Láti ríru wọn ó sì dìṣòro.
كانوا وليتك تدري القوم من كانوا.
وليتك تدري قوم من كانوا.
Àwọn àlùlù èèyàn tí wọ́n jẹ́ èèyàn tọ́já sí pé tẹ́tìrì màkàn ó sì ọmọ tí wọ́n jẹ́ àwọn tá à ń wí yìí ọ̀dá wọn mọ̀ láwọn èèyàn yé èèyàn.
ليس الحياة حياة دون عيشهم.
Bẹ́ẹ̀ ni.
ليس الحياة حياة دون عيشهم. كلا ولا طب للأزمان.
أزمان أزمان كلا ولا طاب للأزمان أزمان.
Wọ́n fún ọ tí mo fẹ́ máa kà wọ́n fún ọ yìí.
ليس الحياة حياة دون مبين عيشهم.
Àwọn tá à ń sọ yìí sẹ́ tí wọn bá ti sí kò sísẹ̀ mí.
كلا ولا طب للأسمان أسمان.
Àní bí inú ọba sí ìgbòdùn.
Ǹjẹ́ àwọn táwọn wí yìí tí wọn bá ti sí kò tí sẹ̀mí, tí wọn bá ti wá sí ìgbà òdùn.
Ẹ láyé Abacha ńgbà tí ń ṣèjọba Al-Mustapha òun chief of staff ẹ̀ Abacha wà pé Mustapha tó bá ti pé báwo Nàìjíríà ẹ Lagos, Lagos is fine, Port Harcourt is fine, Kano is fine, no problem. Bí sọ pé sàwọn àbí tí mo béèrè lọ́wọ́ rẹ̀ tí yóò sí problem, kò sí problem, ẹ̀jẹ̀ àmọ̀ ṣèjọba lọ. Àwọn eléyìí ni, àwọn eléyìí ni.
ليس الحياة حياة دون عيشهم. كلا ولا طب للأسمان.
أزمان أزمان كلا ولا طاب للأزمان أزمان.
Wọ́n ní láì sí àwọn tí ń sọ ọmọ yìí ayé ò dùn.
دون عيشهم.
Yàtọ̀ dúnà ẹ̀sìn mọ̀ ipò wọn bẹ léèyàn wọ́n ń sẹ̀mí léèyàn kọ́ wá lẹ́mìí kan bẹ́ẹ̀ mi kan. Kò sí. Àwọn eléyìí gan ni àwọn àwo ni.
هم الكرام على المولى يعز بهم في ذروة المجد أكوام وأوطان.
في ذروة المجد أكوام وأوطان.
Umul kiram.
هم الكرام على المولى يعز بهم.
Àwọn ẹlẹ́ni àpọ́nlé tábùkù ọ̀kan rí.
كرام على المولى يعز بهم.
Ọlọ́run ọba ló pọ́n wọn lé.
في ذروة المجد.
Níbi tó ti pọ́n wọn lé ni pé fí
ذروة المجد.
Ibi sóró gíga, sóró gíga, òrèrè gíga, sóró gíga, àwọn Ọlọ́run pọ́n wọn lé ńbẹ̀, ó fi pọ́n wọn lé pípa kí ni yí pé.
يعز بهم في ذروة المجد أكوام وأوطان.
في ذروة المجد أكوام وأوطان.
Wàá ni wàá òótọ́ ni àwọn ìjọ kan ni àbáwọn ìlú kan ni iyì wọn ni wọ́n fi ń gba yìí.
الله أكبر.
Bí ọba sí àwọn tá à ń sọ yìí wọn ò ní yí. Tí ọba sàpọ́nlé àwọn tá à ń sọ yìí wọn ò lápọ́nlé. Tí ọba sí gíga àwọn tá à ń sọ yìí wọn ò ní gíga.
كانوا ملوك ملوك في جلالهم. كانوا ملوك ملوك في جلالهم.
Ọlọ́wọ́n tí ń sọ fún ọ yìí ọba làwọn galáyé wọn. Wọn ìsẹ̀mí ayé tí wọ́n ń lò ìsẹ̀mí ọba ni, ìsẹ̀mí ayé tí wọ́n ń lò ìsẹ̀mí ìjọba ni.
أجلهم في جناب الله أديان.
أجلهم في جناب الله أديان.
Ó ṣe kí ni ó tóbi wọn, ìtóbi Ọlọ́run tó gbọ́n tó gbé wájẹ́ kí wọ́n àánú òde ẹni tó tóbi lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run fi jànábìlà wọ́n tóbi wọ́n á di ẹni tó yẹ pé wọn ò rí ẹ̀tẹ́ lè fara tí má fẹ́rẹ̀ ìtàfẹ́ tara tèèyàn lásán kan kò lè ṣeé ṣe àfi kí wọ́n fọba kí wọ́n fara ti ọba tó tóbi nìyẹn.
لله يشو لو ماتوا وأمهم.
Wọ́n fara tì í ọba àwọn ni ọba tó tóbi kí ló jẹ́ wọn ó rí fara tì í.
أديان.
Látara ẹ̀sìn Ọlọ́run.
أجلهم في جناب الله أديان لله عاشوا لو ماتوا وأمهم ألا يموت لهذا الدين سلطان.
ألا يموت لهذا الدين سلطان.
Aṣú wọ́n sẹ̀mí.
لله.
Nítorí Ọlọ́run ni wọ́n fi sẹ̀mí.
لو ماتوا وأمهم.
Lillahi aṣù lẹ́hùn Wàmúhùnmú ó ní wọ́n sẹ̀mí fọlọ́run, wọ́n sì kú nítorí Ọlọ́run.
Matu.
Ìtọ́ wá pàtàkì lẹ́mìí wọn jù tá a bá ní kí nìkan tó tóbi lẹ́mìí yẹn láyé.
ألا يموت لهذا الدين
سلطان. ألا يموت لهذا الدين سلطان.
Kí ni ìdààmú wọn, kí ni pírọ́blẹ́mù wọn tí wọ́n fi kó ń bẹ́ẹ̀? Báwo lẹ̀sìn ò ṣe ní kú?
أئمة فضل.
Báwo lẹ̀sìn ò ṣe ní kú? Báwo lẹ̀sìn ò ṣe ní tán? Wàhálà ẹ̀sìn ni wọ́n ṣe tí wọ́n fi kú. Wọ́n ṣe wàhálà ẹ̀sìn wọn ni tí wọ́n fi lọ́dọ̀ Ọlọ́run ọba. Wọ́n sì tún kú lọ báyìí, ẹ̀sìn náà nìdààmú wọn. Wọn ò rí nǹkan míì. Ọlọ́run ò ṣe nǹkan míì fún wọn tọ́jọ́ wọn lójú kọjá ẹ̀sìn. Wọn wá rí nǹkan míì rò tọ́jọ́ wọn lójú kọjá ẹ̀sìn. Kò sí nǹkan tó dàgbà lẹ́mìí wọn tó kọjú ẹ̀sìn.
أئمة فضلوا الدنيا بعلمهم سادوا الأنام وساسوها كما سانوا.
سادوا الأنام وساسوها كما زانوا.
أئمة فضلوا الدنيا بعلمهم.
Àwọn àyímà.
أئمة.
Bàbá la fẹ́ sọ̀rọ̀ àwọn òmìnira èèyàn láyé, àbá fẹ́ sọ̀rọ̀ àwọn aṣíwájú láyé, àbá fẹ́ sọ̀rọ̀ àwọn tí wọ́n ṣiṣẹ́ fún wa lérí ẹ̀sìn yìí tó fi ṣẹ́kù láyé, ibi tó yẹ ká ti gbé náà nù àìmọ́.
أئمة فضلوا الدنيا بعلمهم.
Àwọn àyímà, àwọn ìmáàmù, àwọn ẹni ńlá, àwọn ìmáàmù, àwọn ẹni Ọlọ́run, àwọn ìmáàmù, àwọn ẹni ọlá, àwọn èèyàn pàtàkì tó yẹ pé Ọlọ́run dá wọn lọ́lá láyé tá a wà yìí.
سادوا الأنام وساسوها كما زانوا بعلمهم.
Ó dá wọn lọ́lá pẹ̀lú ìmọ̀ wọn, ìmọ̀ wọn ló fi dá wọn lọ́lá. Ó fi mà ta wọn lọ́rẹ, ó fi mà sí wọn lẹ́sọ̀ọ́, wọ́n wá dẹni ọlá, wọ́n á ṣe kí ni?
سادوا الأنام وساسوها كما زانوا.
Wọ́n wá dẹni tó ọmọlé ọmọlé ayé, wọ́n gbé ayé dúró. Ìmọ̀ wọn ni wọ́n fi báláǹsì ayé. Ó dà gẹ́gẹ́ bí wọ́n kà báyé ní ilẹ̀ lásán ni àwọn ni wọ́n wá mọ́. Wọ́n fi mọ̀ mọ́, wọ́n yọ gbogbo nǹkan sí, wọ́n yọ POP sí gbogbo wọn. Kódà àwọn ibi wọ́n ti ṣẹ́ dé, wọ́n tún mọ́ ní upstairs. Wọn ò filẹ̀ ní dàgbù kan, wọ́n gbé, wọ́n dírẹ́sì ẹ̀, wọ́n mọ́. Nígbà wọ́n ṣe bẹ́ẹ̀ tán, wọn ò wá tún ṣe yíwùn lásán o.
كما زانوا وساسوها كما زانوا.
Bẹ́ẹ̀ wọ́n tún ṣe ṣèyásà bẹ́ẹ̀. Níbi báwo lẹ̀sìn yìí ṣe lè jókòó?
سياسة دينية.
Báwo la ṣe lè pèsè ẹ̀sìn yìí? Báwo lẹ̀sìn yìí ṣe lè dúró? Báwo nìdààmú ò ṣe ní pọ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn? Àwọn ronú tiwa. Àìdé wọ́n sì ṣiṣẹ́ kalẹ̀ fún wa.
الله أكبر.
Àwọn ò ní òrónú àwọn ọ̀la mọ́ o.
Ǹjẹ́ àti ìdè wọ́n ṣiṣẹ́ kalẹ̀ fún wa, àwa tèmi yìí, àwa ronú tàwọn tọ̀lá tí ń bọ̀.
Ibi àwọn kan bọ̀. Àwọn táwọn yìí wọ́n ti sí àwọn jíìlù tí ń bọ̀ lẹ́yìn pé àwọn jíìlù tí ń bọ̀ yìí, báwo ni nǹkan ṣe fẹ́ rọrùn fún wọn tí wọ́n bá dé, ká la ọ̀nà kalẹ̀ fún wọn. Àwọn ò ní òṣìṣẹ́ àwọn tí ń bọ̀ lọ́la mọ́, àwa tá a lò ní gala tó fẹ́ máa destroy ara wa. Àti ẹ̀ tí ìrònú àwọn tí ń bọ̀ lọ́la. Iṣẹ́ táwọn àyímọ̀ yìí tí wọ́n ṣe nìyẹn. Àkọ́kọ́ wọn ni pé.
أبو حنيفة رأس القوم أو ملك.
Abu Hanifa.
أبو حنيفة رأس القوم أو ملك.
Rasul kan Abu Hanifa tẹ́mánì àwọn àyímọ̀ àgbà gbogbo wọn. Abu Hanifa ni lọ́jà pè ní Rasul kan. Ó ní lẹ́yìn Hanifa.
أو ملك.
Àbí ká tiẹ̀ máa sọ̀rọ̀ Ìmáàmù Maliki tí èdè tà nábì ti sọ ní tí ó ṣẹlẹ̀.
Nípa rẹ̀.
والشافعي عليهم فاد رضوانه.
والشافعي عليه فاد رضوانه.
Ìmáàmù Sáfì, bá a bá sọ Ànífà, Abu Ànífà, tá a sọ Máàlìkì, àwa sọ Sáfì yìí, àwọn tó yá gbọ́n àwọn là ń tọrọ pé fàdùrùwánù ìyọnu Ọlọ́run bá kó máa da gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ sérí wọn.
وأحمد بهم الأقوام قد علمت
Ọwọ́ kún Ìmáàmù Muhammadu ọmọ Ambali nù.
وأحمد بهم الأقوام قد علمت ما قاله سنة أو قال قرآن.
ما قاله سنة أو قال قرآن.
Amadu ọmọ Ambali, Amadu ọmọ Ambali tí e bá sọ́la Amadu ọmọ Ambala ni. Ah.
بهم الأقوام قد علمت.
Àwọn àkìwámù ẹ̀dá àwọn èèyàn láyé kọ́dé àlìmọ́ tí máa kọ́
ما قاله سنة أو قال قرآن.
ما قاله سنة أو قال قرآن.
Máa kọ́ làwọn súnnàtún, gbogbo súnà tá à ń pariwo lónìí àbámọ́mọ́.
أو قال قرآن.
Tí ẹ bá sọ la Ahmadu ọmọ Ambala ni ẹ̀kẹ́ àbámọ́mọ́ tí súnà wí àti ní mọ̀tàrú Kùránì wí.
الإمام الأعظم.
Ahmadu ọmọ Ambali ni o lọ́la rẹ̀ ní nǹkan fi sẹ́kù bí wọ́n ṣe ní ó dúrọ̀pù tó wẹ̀ tó tí wọ́n fẹ́ pa káwọn ní kò gbọ́dọ̀ pe Kùránì ní kàlámù láàyè mọ́.
إنما هو خلق الله.
Kọ́ máa pè lẹ́dọ̀ Ọlọ́run ni. Ó ní bẹ́ẹ̀ bá pa òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run làlù Kùránì. Tọ́tí àbá sọ́lá rẹ̀ ni àní máa ti.
ما علمت ما قاله سنة أو قال قرآن أكابر من هلور لا بمثلهم.
Tọ́ba kò lọ́dọ̀ wọn.
أكابر من هلور.
Ó kò lọ́dọ̀ Abu Hanifa, Ìmáàmù Maliki, Amadu Ọmọnbali àti Sáfì. Tọ́ba kò lọ́dọ̀ gbogbo wọn, àwọn wà lọkọ̀ wọn wà lọ. Wọ́n tán.
Ọ̀tán.
Wọ́n tán.
Allahu Akbar.
Wọ́n tún sẹ́kù ni tọ́lọ́run tí ní ẹ bá ti lọ àfàwọn míì lépa yìí yẹn yẹn ọ̀gbọ́dọ̀ tán.
Ǹjẹ́ yẹ́nyẹ́ àgbọ́dọ̀ tán ẹ̀?
Ìjọ yẹn yẹn bá ti tán, ọ̀rẹ́ Ọlọ́run nu.
Ǹjẹ́ yẹ́nyẹ́ bá ti wá tán rí Ọlọ́run bá dùn ni.
Yẹn yẹn ò ní tán.
Yẹ́nyẹ́ ò ní tán.
Ọba dáǹkan dáǹkan kò sì ní rẹ̀.
Ọba dáǹkan dáǹkan kò ní rí Ọlọ́run bá náà.
Mọ̀lánà ṣe Adam rẹ̀ bí Allahu ta'ala nù. Ṣé Adam ní máa ń ṣàdúrà bẹ́ẹ̀? Ṣé Adam ní ọlọ́mọdé ẹ̀ ń yọ tán? Àdúrà wọn ni pé ọlọ́mọdé ẹ̀ ń yọ tán lẹ́ o. Nígbà tí àwọn kùmọ́lé èèyàn, àwọn tí wọ́n tó èèyàn nínú àwọn àgbàlagbà ń lọ ni tí ẹsẹ̀ ń dá, tẹ́sẹ̀ ń dá, tẹ́sẹ̀ ń dá. Àwọn sí Adam wọn àwọn òǹjọ́ náà pé ẹsẹ̀ ń dá. Àfa àbúlágbájá ó ti lọ, àfa báyìí ó ti lọ, àfa báyìí ó ti lọ. Wọn ò mọ̀ pé àti wọn ń lọ torí káwọn ó lè kù ni.
Allah.
وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم.
Abu Hanifa lọ, Ìmáàmù Málìkì lọ, Ìmáàmù Sáfìí lọ, Amadu ọmọ àǹbálà lọ, gbogbo wọn wà lọ. Ọlọ́run ní wọ́n ti lọ kọ́ ẹ wá rò pé ẹ̀sìn ó dùn kọ́ ẹ̀sìn ò ní dùn wá.
وآخرين منهم لما يلحقوا بهم.
Ọlọ́run ló tún kó àwọn èèyàn lẹ́yìn tí ń fi lépa báwọn tí wọ́n ti lọ ọ̀nì tẹ́ẹ̀mọ́ náà rí Sáfìí mọ́ eléyìí yọ àní Málìkì mọ́ eléyìí jọ Málìkì, àràbọ̀ ànífà mọ́ eléyìí jọ àbọ̀ ànífà, àríta ni Amadu ọmọ àǹbálà mọ́ eléyìí jọ Amadu ọmọ àǹbálà. Ọlọ́run wọn gbọ́dọ̀ tán ìmọ̀ má fi jọ wọn wá.
وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم.
Àṣìṣùn ọba wọn ni mí Ọba tó mẹjọ dáre ní Ọlọ́run yẹn yóò gbọ́dọ̀ tán.
عزيز الحكيم.
Ọlọ́run pé àwọn táwa ń sọ yìí ti wá lọ bí wọ́n ti wá lọ níṣẹ́ Ọlọ́run ní tùsí àwọn akẹ́kọ̀ọ́ wọ́n wá sẹ́wọ̀n kù yí pé.
أكابر من إلور لا بمثلهم.
Mímí lórí ọwọ́ kọ àwọn àká ní abá ní àkábírù ibi nǹkan parí sínú.
Ǹjẹ́ tí wọ́n bá ní àkábírù ní nǹkan parí sínú ni.
Àwọn àkábìrù ní àwọn àfáà nílọrin.
لا بمثلهم.
Afẹ́ lè sọ pé àràfíjọ wọn.
جادت الأمرك في الأسمان أسمان.
جادت الأمرك في الأسمان أسمان.
Ọmọ pàdé wọn kó o sì lọ́n bẹ ọkàn wáyé ni.
Ǹjẹ́ ikọ̀ má pàdé irú wọn kọ wá ló ń bẹ ọkàn wáyé ni.
Ọgbọ́dọ̀ gán ní ọ̀kan nu wọn.
Ọgbọ́dọ̀ gán ní ọ̀kan nu wọn.
Kọ́ má gán ní ọ̀kan nu wọn.
Kọ́ má gán ní ọ̀kan nu wọn.
Kọ́ wá lọ wáyé.
Kọ́ wá lọ wáyé.
Ọ̀ wáyé o.
Ọ̀ wáyé.
Ọ̀ wáyé wa. Nítorí ọjọ́ báyìí pé kéèyàn gán ní ọ̀kan nu wọn kò ní tàṣírù tí ṣe fẹ́ dá láyé ni. Bá mi padà sọ́dọ̀ Musa fọwọ́ àjàdánù.
وجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما.
Ọ̀rọ̀ ní gbà mo fẹ́ ṣàánú Musa, ìfẹ́ kí wàá lọ́ọ́ pa Musa, mo fẹ́ kí sẹ́ Musa ó pé, mo fẹ́ kóun náà dàbí àwọn yòókù, ó ní Musa yẹn.
فوجد عبدا من عبادنا.
Àti wọ́n pọ̀ tó fi wọ́n pamọ́.
عبدا.
Ọlọ́run ni wọ́n pọ̀ o, wọ́n kàn fi wọ́n pamọ́ ni. Bọ́bá ní Musa gán ní ọ̀kan nu àti wọ́n ti gán ní tiẹ̀ fàwájà
عبدا من عبادنا آتيناه رحمة من عندنا.
Ọ̀gá ní ọ̀kan nínú àwọn ẹrú wa, mo ní wọ́n Musa ọ̀gá ní ẹ̀kan nínú àwọn ẹrú wa, ìdúró sànẹ́bí. Abdan.
من عبادنا آتيناه رحمة من عندنا.
Ọ̀gá ní ọ̀kan nínú àwọn ẹrú àwọn ọlọ́mọ ní Musa ọ̀gá ní ẹ̀.
آتيناه رحمة من عندنا.
Tá a tọ́jú nǹkan pamọ́ sí i lọ́dọ̀ àtẹ̀nà òwúrọ̀ àmọ́ta mìíràn ìdìnnà táwọn Ọlọ́run bá tọ́jú nǹkan pamọ́ sí i lọ́dọ̀, iná bá ti ní ráàmà ọmọ nìkan kọ́, ráàmà owó nìkan kọ́, ráàmà arísìkí nìkan kọ́, ráàmà ìmọ̀ nìkan kọ́.
عندنا.
Ìtí wọ́n ń pè ní ráàmà kí Ọlọ́run wọ́pọ̀, ìmọ̀ ń bẹ ń bẹ, owó ń bẹ ń bẹ, ìkíni iyì ń bẹ ń bẹ, gbígbàdúrà ń bẹ ń bẹ, ọ̀gá ráàmà nìyọnu Ọlọ́run. Àtẹ̀nà òwúrọ̀ àmọ́ta
رحمة من عندنا وعلمناه من لدنا علما.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tọ́yá pé tó o bá pàdé wọn kó o wáyé kó o má pàdé wọn yọ̀dà bí kò kàn wéṣì ayé ni kódà lójú ọ̀nà mà. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n máa ń lọ sí abroad lọ́nà ìwé ni àbí lọ́nà kéwù ni, ọlọ Saudi ni, ọlọ Masari ni, ọlọ Kuwait ni, gbogbo jamia, ọlọ Morocco ni, ọlọ Libya, gbogbo jamia tó bá lọ láyé tí wọ́n dé tí wọ́n di òkè nùmọ̀ ni wọ́n pàdé àgbàfà ni. Ọ̀gá ní ẹni ọ̀gá ní ọ̀kan nù wọn ni.
آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما.
Bàbá ti gán ní ọ̀kan nù wọn yọ kọ̀nẹ́ẹ̀tì. Ìmá gan ni wọn láyé wà tó wéṣì ayé ni ìgbà òpé tó ọba pàdé wọn lọ́jọ́ ń sọ yí pé.
ذاك لوري على أرضي وفي أممي.
Sákàlì ọ̀kan nù wọn nù o nínú àwọn kábírà nù zákàlì lórí.
ذاك لوري على أرضي وفي أممي.
Ó ní zákàlì lórí.
على أرضي وفي أممي.
Ó ní lérí ilẹ̀ wa yìí.
وفي أممي.
Àti nínú ìjọ wa yìí.
لولاه ما عاش للإرفان إرفان.
لولاه ما عاش للإرفان إرفان.
Ó ní bí o bá sọ̀rọ̀ Mọ̀lánà Sheikh Adam rẹ̀ Allahu ta'ala anhu. Àní máa ti ń jẹ́ kọ́lá.
Ǹjẹ́ tí ẹ bá ti ọlá àbá sí Ádámù ní àní wọ́n sọ wọ́n wí.
Nígbà àwọn anìkíní kan jẹ́ mọ̀ kọ́dọ̀ ò ní gbọ́. Bọ́ọ̀ bá ń gbọ́ yọkàn máa ta bọ̀nbọ̀n létí rẹ ni. Èyí tó ọkàn máa ṣe ni pé bóyá àlìjánu lè kọ́ kéwú. Kọ́ máa lo àwọn lóga ibi tó tiẹ̀ kó lo búlọ́ọ̀kù ṣíṣì kó gbé náà yìí síbẹ̀. Tàwọn náà àwọn mí náà máa kéwú sí Ádámù tó dé kọ́ báláǹsì ni.
Ǹjẹ́ àwọn ẹlòmíín náà máa kéwú kí tó àdámọ̀ tó dé, àmọ́ wọn balance ni.
Tí ọba jẹ́ bẹ́ẹ̀ ni àní mọ̀.
مفتي الديار كمال الدين لم تروا.
Nínú àwọn àkábírà nìyà mufti diari. Kamaludin Al-Adabi.
لم تروا إلا وجلت له في ذكر عزمان.
Inú wọn ni Mọ̀lánà sọ Kamaludin Al-Adabi. Ó ní bàbá pàdé ọ̀kan náà eléyìí sẹ́ aláyèrè ò pé ilá wàjá láti làwọn fi síkìrì.
ذكر عزمان. ووالد المرء عنوان الفخار له.
Bàbá mi Umaru fa ó ní wálídì.
والد المرء عنوان الفخار له.
Kò rí wálídì mari òǹbí ọmọ.
عنوان الفخار له.
Òun ni lógo rẹ̀. Òníwàn òníwàn tí a bá ní òníwàn àdírẹ́sì èèyàn òǹbí rẹ̀ ni.
كمجدل بأبي.
Èyí ń bọ̀ ó ní bó ti wá jẹ́ àdírẹ́sì rẹ̀ òun ga túnà ní fàárí rẹ̀. Wípé ọmọ ta ni ẹ̀yin máa bá fẹ́ sọ̀yàn kalẹ̀ wọ́n wá fẹ́ béèrè pé ọmọ ta ni. Ìwọ sọ pé ọmọ lágbájá ni.
كمجدل بأبي.
Èyí ń bọ̀ àfa ìmọ̀ tiẹ̀ yìí ní agbára lọ́dún.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ bá gbọ́ ní tọ́ bá ti gbọ́ ní màsẹ́gbẹ̀ yóò máa fọ́ rìn ni. A ti mọ̀ pé tẹ̀físírì ọdún yìí ọ́ fà wá rìn.
Hayyakumullah.
Àwa náà sì ń bẹ lé digbí.
Hayyakumullah.
Ǹjẹ́ bí èèyàn bá ti bọ́ onímọ̀ rìn yóò máa fààyàn rìn ní àwọn náà ti wà ń lé dibí.
Ìdámínú. Olóhùn òbí ọmọ.
ووالد المرء عنوان الفخار له.
Òbí ọmọ òbí ọmọ ní kíni.
عنوان الفخار له.
Òun náà ní fàárí tó ní ọmọ òní fàárí kan àwọn òbí ẹ̀ ní.
كمجدل بأبي الفاروق عنوان.
مجدل بأبي فاروق عنوان.
Abili Faruki ẹni tó filẹ̀ fún mi ní lò yìí o.
Ǹjẹ́ ẹ bá mi Fárùkì èyí tó fílẹ̀ fún mi ni mò ń lò yìí.
Èyí tó filẹ̀ fún mi ní.
Ohun tó fílẹ̀ fún mi ni.
Òun ní lò yìí.
Òun ni mò ń lò yìí.
Kó tó kan tàwọn àfáà mi.
Kó tó wá kan tàwọn àfáà mi.
Ohun tó filẹ̀ ni o. Bàbá kan àgbàlagbà ní Ìlọrin àìpẹ́ yìí ló sọ fún mi. Ọlọ́run ọmọ yìí má pé mo pè ọlọ́mọ fa mufti wa lọ́jà mọ́lọ́mọ fọlá àlùbáríkà bó o ti máa ń pariwo mùsùlùmí bó o dákọ̀ mùsùlùmí kọ́ bàbá rẹ tó lò.
Allahu akbar. Allahu akbar.
Nígbà tí bá a jọ gbogbo àwa lájọ lò pẹ̀lú wọn, a lò pẹ̀lú wọn ládàáńgbá, a lò pẹ̀lú wọn pàkátà, a lò pẹ̀lú wọn kà wọn àfáà tí wọ́n jọ ṣe. Èèyàn làwọn eléyìí ti ń sọ fún ọ ní nípa àwọn tó bí yé èèyàn ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run.
كمجدل بأبي
الفاروق عنوان. مجدل بأبي الفاروق عنوان.
Àdírẹ́sì rẹ tó fílẹ̀ fún mi nílò yìí.
فضل الإله عليكم كل ثانية كما تنزل للغيمات حتى نور.
كما تنزل للقيمات حتى نور.
Bá mi sàlékùn kẹ́, bá mi sàlékùn kẹ́, máa bá ń dá fún bí tó wà lọ́hùn gẹ́gẹ́ bí ìgbà tí ọwọ́ òjò bá ń dà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Àánú rẹ mọ́jọ dá lérí wọn.
صديق لولا تقى المولى وخشيته.
Lọ́dọ̀ bàbá mi, ọwọ́ kan àfáàgbà.
صديق.
Sìdíkù àlùmísíkínù bíláì. Lọ́jọ́ sọ pé Sìdíkù.
لولا تقى المولى وخشيته.
Pé òun yìí ti ń gbọ́.
صديق لولا تقى.
Sìdíkù ìgbé lọ́lá tù kọ́ tí ẹ bá ṣe ti bẹ̀rù Ọlọ́run ní.
وخشيته.
Kankan náà ni àtẹ́kù àwàá sí àkankan náà ni. Yóò bá wa ṣe ti bẹ̀rù pé ń bẹ̀rù Ọlọ́run àti pé ń tijú Ọlọ́run ni.
Lakulitu.
Wàá gbé kan fún bẹ̀rù, ó gbé kan fún tìjú. Tí ẹ bá pé ẹ̀rù Ọlọ́run bà mí àti pé ń tijú Ọlọ́run ni.
لقلت مثلك لا يلقاه إنسان.
لقلت مثلك لا يلقاه إنسان.
Ẹ bá sọ yí pé mísílùkà.
لا يلقاه إنسان.
Sìdíkù mìsíkínù bá ní Ẹ̀dá ọ̀pàdé rẹ̀ rí. Làmúyẹ́kọ̀ ìsàn ẹ̀dá kan pàdé bí rẹ̀ rí. Àmọ́ ti bẹ̀rù Ọlọ́run àti ìtìjú kọ́lọ́ mọ́ máa ń pẹ́ Muhammad mi wá ń kọ́. Lọ́jọ́ jẹ́ pé
ولولا المولى وخشيته
pé torí bẹ̀rù rí Ọlọ́run.
لقلت
مثلك لا
يلقاه
إنسان.
لقلت مثلك لا يلقاه إنسان.
آمنت بالله واستثنيت جنته مسكين ذكرك جنات وريحان.
مسكين ذكرك جنات وريحان.
Náà tòun ti bẹ́ẹ̀ náà.
آمنت بالله واستثنيت جنته.
Mo gbàrí Ọlọ́run ọba gbọ́.
واستثنيت جنته.
Ojú àlìjáná rẹ kódà mo bẹ̀rù àlìjáná rẹ, mo kọ́ àlìjáná rẹ wà, àmọ́ tòun ti bẹ́ẹ̀.
مسكين سكرك جنات
وريحان. مسكين ذكرك جنات وريحان.
Nípa miskinu billahi. Bàbá Tinubu sìkírúkà kí n máa rántí rẹ̀ ń.
جنات وريان.
Àlìjáná kan ní fún mi. Wàrẹ̀ hàn. Àdídùn kan dẹ̀ ni. Ìpè tí ẹ rántí rẹ̀ yìí sì ń dákọ̀ rẹ̀. Mo sì ronú pé mo pàdé rẹ̀. A sì lájọsọ. Àlìjáná kan ni. Òórùn àdídùn kan tí ó lè tán ni. Siddiqul Akbar.
وسيد الكوله من كل من سبقوا فضائل الله في برهام ألوان.
في برهام ألوان.
Ọlọ́yìn bàbá miskin.
سيد الكوله من
Mọ̀lánà Mọ̀lánà Alhaji Ibrahim Niass.
من كل من سبقوا.
Ní gbogbo àwọn tí wọ́n gba wájú láyé, àwọn èèyàn tó gba wájú pọ̀, ní gbogbo àwọn tó gba wájú láyé tọ́lọ́ sì dá lọ́lá.
فضائل الله في برهام ألوان.
Ó sì tọ́ lọ síwájú dé ọ̀lọ́lá tiẹ̀, àmọ́ ọlá àti wọ́n bàrẹ̀ àmọ̀ yìí àlùwànù.
لكل
Kọ́lọ̀ ni àlùwànù ni kọ́lọ̀ ni wọ́n bí tiẹ̀ ni. Ó lè bọ́ bá lọ wò ó pé ru oore báyìí tí wòlíì báyìí ní tọ́ bá rí lára sí Ibrahim ó tún rí kọ́lọ̀ mi. Tọ́ bá rí báyìí ó tún rí kọ́lọ̀ mi. Tọ́ bá rí báyìí ó tún rí kọ́lọ̀ mi. Kọ́lọ̀ ọlá tiẹ̀ tọ́lọ̀ ń da àwọn bàrẹ̀ hama àlùwànù.
لكل سبق إلى المولى وسيرته فالقوم الراكب ومولى الفيد ربان.
القوم ركب ومولى البيت ربان.
Sùúrù Tìjání.
شيخ شيخ شيوخ تجاني الخاتم رتبته
Àgbà. Àfa.
رتبته.
Àfa àwọn àfa ó ní rùtìbátù ipò ṣé Tìjání lọ́dọ̀ Ọlọ́run.
فوق الرجال أكاليل وتيجان.
فوق الرجال أكاليل وتيجان.
Fọ́ọ̀kà rìjàl. Níbo wàlẹ́ ọ̀hún ti ń bọ̀? Ẹ wákà Allahu akbar. Tọ́ba àdìjọ́ gbé dàrí kíámà. Ee ee ee.
كل الجنيد كل الشيخ الغزالي هم قوم على الله دلال وبرهان.
على الله دلال وبرهان.
Sọ̀rọ̀ Ṣéhù Junaid.
كل الجنيد كل الشيخ الغزالي هم
Àbí ká fẹ́ sọ̀rọ̀ Abu Hamid Ghazali.
قوم على الله دلال وبرهان.
Pẹ̀lú wọn ni àwọn gan ni Burhan.
Tí wọ́n bá ní ẹ wá dẹ̀lílù wá, àwọn kan ní dẹ̀lílù nínú ojú ọ̀nà tá a wà yìí.
كنا لعالمنا كنا لعالمنا والدار كان لنا تبنا وطاب بنا في العيش جيران.
تبنا وطاب بنا بالعيش جيران.
أمير أرض يا إبراهيم سيدنا.
Bàbá wa mi mẹ́rìtàbà.
Shehu.
Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Shehu.
Lẹ́ẹ̀kan sí i.
Shehu. Wallahu yasimuka minan nas.
تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Bàbá mi mẹ́rìtàbà ọba ìlú lọ́ra gbogbo àgbègbè rẹ̀ lọ́jọ́ sọ pé Amiru Ardi.
أمير أرض يا إبراهيم سيدنا.
Ọba lọrin nínú àwọn ọba orílẹ̀ ọba kanu. Ní bá ní ọba kanu.
يا هنا له.
Bàbá bá fẹ́ dára wa ní sẹ́wù mẹ́rin ní bẹ́ẹ̀. Usman bulu fodi ẹ̀. Sehu Bọ̀rọ̀nù. Sehu Gbandu àti Sehu Alimi.
الله أكبر.
Kò ṣe ètò tó àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Bẹ́ẹ̀ni ọ̀yà jẹ́ ni o.
Ǹjẹ́ kò sí èyí tó tó àwọn mẹ́rẹ̀ẹ̀rin wù ni tẹ́yìn kan bá ń jẹ́ tí ó yẹ ajẹ́ ni.
Ìpìlẹ̀ sísinú.
Ìpìlẹ̀ ìsìtìnú ni.
Ìtàn ló kù.
Ìtàn ló kù.
Ìtàn lè wálẹ̀ ká máa implement ẹ̀. Kí láǹfààní ìtàn tá implement? Àwọn tí wọ́n ti sẹ́ẹ̀sì nu, àwọn jihadis. Yabara jihadis, Usman bin Fodiẹ, Sehu Bọ̀rọ̀nù, Sehu Gbandu, Sehu Alimi. Àwọn nu. Gbogbo àkábìrà tá a ka ìtí wọ́n jẹ́ àfa ńláńláńláńláńláńlá ńlọrin, kò sí ń tó jẹ́ kí wọ́n máa rálẹ̀ tí wọ́n bá déwájú ọba. Ọba kọ́ àlífà àfa Alimi nu. Àlífà àfa Alimi ni.
Ǹjẹ́ àléfà àfa Alimi ni?
Kò sáwọn àgbà wa kan tí wọ́n ti lọ, wọ́n rà ń lẹ̀ wájú wọn ni. Tó wọ́n ti wò ó pé àfa Alimi làwọn wà wájú rẹ̀.
Wọ́n ti wò ó pé àfa Àlímì làwọn bẹ́ ń wájú ẹ̀.
Gbogbo àpọ́nlé tí yẹn bá ṣe fún wọn ṣe fún àfa Alimi, gbogbo àbùkù tó ọba kan ọ̀kan àfa Alimi. Bọ́ ọba ti pọ́n alẹ́ ọmọ ara pọ́nlé, bọ́ ọ̀kan alábùkù ó sì dẹni àbùkù.
Ǹjẹ́ tó bá pọ́n lé ọmọ ara pọ́n lé, bàbá wa kan alábùkù ó padà á dẹni àbùkù.
Ní pé yọ́sẹ̀sẹ̀ ní mo fẹ́ sànkẹ́ sí ọ, ọba tó ní náà ní ọmọ bá a sá àtàwọn tó jáde lára wọn ọtọmátìkì ni.
أمير أرض يا إبراهيم سيدنا.
Ọba wa ni aṣíwájú wa ni.
يانا له الشكر ما كيل شكرا.
Ọpẹ́ tọ́ sí yìí kí lọ́dẹ tà ní dúpẹ́ ẹ ṣe kúṣẹ̀ àwọn tó bí yín ni. Bí lẹ́hùn ṣe tó bàbá dé ó tún dírẹ́sì lẹ́nìí, wọ́n á gbé kọjá bí àwọn tó bí wọn. Wọ́n ti gbéṣẹ́ kọjá rẹ̀. Tó báwo la ṣe ní dúpẹ́ fún yín tọ́ọ̀bàn.
طاب بن سولو أمير المؤمنين وكم
Amirul Mu'minin, Amirul Mu'minin. Sábà ní Amirul Mu'minin náà, oyè ní látọ̀dọ̀ àwọn sàábé. Ó ti kọjú ọba lásán. Oyè ní látọ̀dọ̀ àwọn sàábé, látọ̀dọ̀ àwọn sàábé wọ́n ti jẹ. Amirul Mu'minin náà ni àwọn gan Amirul Mu'minin náà wọ́n ń pè sultọ́ọ̀nù náà. Gbogbo àwọn tí wọ́n bá ti ń pè bẹ́ẹ̀, wọ́n ti wà nípò àwọn sàábé.
Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n bá ti ń pè bẹ́ẹ̀, wọ́n ti wà nípò àwọn sábẹ́.
Àpọ́nlé wọn dandan ni.
Àpọ́nlé wọn dandan ni ká pọ́n wọn lé.
Ìtẹ̀lé wọn dandan ni.
Ìtẹ̀lé wọn dandan ni.
وكم بجودي عاش للعمران عمران.
Lọ́dọ̀ sọ pé ya Rabb.
يا رب يا رب أمي لا يفارقني.
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run.
يا رب يا رب
Ìwọ Ọlọ́run. Ummi.
أمي لا يفارقني.
Ummi.
خيالها فعليها فاد غفران.
خيالها فعليها فاد غفران.
Ìwọ Ọlọ́run, ìyá tó bí mi la yufarriquni.
خيالها فعليها فاد غفران.
Ìyá ni pé àlẹ́yàlùwà la yufarriquni kò yà mí lẹ́ngbà kan àyàlù pé ń rí kò jẹ́ mọ̀ kọ́ yà mí lẹ̀ mọ̀ ó sì ń gbọ́ wọn ẹ̀ bọ́ bá dá wà nulẹ̀
Olúwa fàlẹ́ àfàdọ̀ غفران.
أهلها فعليها بعد غفران.
أبو رضا ثم من علي ومن نسبي سقى لمن سبقوا يا رب تحنان.
وقال من سبقوا يا رب تنانوا.
Àfádọ̀ gùfúrà ètè ń jẹ́ àforíjì rẹ̀ Ọlọ́run bá ń dá lọ báyà náà bọ́ bá bá dá bá.
أبو رضا.
Àwọn méjèèjì yẹn hayaluhu láì Faruku ìdandan ọ̀já lè gbàgbé wọn hábòrídọ̀.
ثم من أهلي ومن نسبي سقى لمن سبقوا يا رب تحنان.
Ètò jẹ́ kí n lórí pé súnmọ́ mi ní hàlí wà mí nasabi. Musa ló sọ bẹ́ẹ̀. Musa ló sọ bẹ́ẹ̀. Ń bọ̀ lọ́run ránṣẹ́. Ó wá pọ̀ tí Haruna fọlọ́run.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي لي وزيرا من أهلي هارون أخي.
واجعل
Musa lọ pọ́ǹtì ẹ̀ nínú àdúrà tó ṣe ọtọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ó ní lọ bá fìrònà sí ní jíṣẹ́. Kókó àwọn èèyàn bá tú o.
اشرح لي صدري.
Kọ́kọ́ sí gbá sílẹ̀kùn gbáyà mi.
ويسر لي أمري.
Iṣẹ́ tó fẹ́ ń jẹ́ ṣe ń rọrùn.
واحلل عقدة من لساني يفقهوا قولي.
Kó pé àwọn mi yìí bá mi tú. Kí wọ́n lè gbọ́ ohun tí mo fẹ́ wí.
واجعل لي وزيرا من أهلي هارون أخي.
Iṣẹ́ yìí lè dá jẹ́ o. Fún mi ní wàsíìrì. Fún mi ní
اجعل لي وزيرا من أهلي.
Nínú ilé mi ló ti yan wàsíìrì fún mi. Ó ní má tiẹ̀ jẹ́ ń lọ jìnnà.
هارون
أخي.
Àbórídọ́nù.
أبو رضا ثم من علي ومن نسبي.
Ẹ̀ ń wà ọdọọdún gẹ́gẹ́ bí àtà tọ́pìkì, wọ́n á ń wo tọ́pìkì yẹn. Ah, lẹ́ẹ̀kan náà lẹ́mí mi lára wọn. Wọ́n ti béèrè táyé bá ti kú bí ọ̀sẹ̀ 2. Kí ni tọ́pìkì ọdún yìí? Mana rò kaba yìí. Ah, ìṣẹ̀dí àwọn tíra kan sí ọ ní ìsìn.
الله أكبر.
Tí ọgbọ̀n ajó fi wá pé kò ní sùn, yóò máa gúgù tíra káàkiri lórí nẹ́ẹ̀tì. Tó mo tún ti rí nǹkan báyìí, mo wo tẹ̀físà láàárọ̀ àná, nǹkan báyìí ló bá mu, nǹkan báyìí mo rí pọ́jọ́, ẹ tún fi kún ìtẹ́ bá yọ kalẹ̀. Mo ní àbúrídọ̀.
أبو رضا ثم من أهلي ومن نسبي سقى لمن سبقوا يا رب تحنان.
سقى لمن سبقوا يا رب تنانوا.
Sákàlì máa sábàkú ya.
يا رب تنانو صلى الله على الهادي وغترته وسبي أبدا ما يأمر ليانو.
وصبي أبدا ما يأمر الآن.
Kọ́lọ́hún kí ọyọ́nu sí wọn.
Ǹjẹ́ kí Ọlọ́run bá kó yọ́nú sí wọn.
Gbogbo wọn bẹ́ẹ̀ tá a lè kà wọ́n tán.
Ǹjẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ tá a lè kà wọ́n tán.
Àmàdúrà ń padà bọ̀ lọ́dọ̀ gbogbo wọn.
Àmọ́dúrà ń padà bọ̀ lọ́dọ̀ gbogbo wọn.
Àwọn tí wọ́n ṣe wá lákin.
Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n ti wá lákìn.
Ńgbà ṣe bẹ̀rẹ̀ sẹ́yìn tí ń hóye gbóná. Màmá wa ó máa ní àmọ̀sá. Bọ́ba tí wàá dé lọ ni bọ́ba tí wàá dé agbèrè fún pé lè kó wà ní wá. Wọ́n ní àtàní lékele. Bí wọ́n ṣe wọ́n pọ̀ tó borí wọn. Ọ̀rọ̀ ẹyọ kan jọ òun oníṣẹ́ tó ṣe.
Ǹjẹ́ ọ̀rọ̀ ẹyọ kan jẹ́hùn ni oníṣẹ́ tó ṣe.
Tọ́ ọ bá ń ṣiṣẹ́ tọ̀ rẹ ní sí ọlákin.
Torí tó bá ń ṣiṣẹ́ tó ọ̀rẹ́ ní tí ó lákìn.
Gbọ́dọ̀ tó ga wa Nabi Muhammad.
Kódà ti ọ̀gá Ànábì Muhammad.
Ó dórí ta kò yé mi mọ́.
Ó dé oríta kò yé mi mọ́.
Àdíjà ló wá sọ fún yín pé.
كلا لا يخزيك الله أبدا.
Àdíjà ní kí ló dé? Kàlá.
لا يخزيك الله أبدا.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Lam.
يخزيك الله أبدا.
Ọlọ́run ọba rẹ̀ ò lè bọ́nú jẹ́, kò lè bọ́nú jẹ́ rárá. Bára mọ́gà bá ń ṣe bí wọ́n ṣe ṣe, wọ́n kàn ń ṣe tèrè ara wọn ni. Ọba tó dọ̀ kàlá.
كلا لا يخزيك الله
أبدا.
Ọba tó ń ọ̀hún ò ní bọ́nú jẹ́ mọ́mọ́. Dídélẹ̀ kó jíṣẹ́ gbólóhùn jọ kan tí ànábì gbọ́ bí gbà wọn gun lábẹ́rẹ́ ni. Ohun àwọn ohun kan bẹ tó o bá ń jíṣẹ́, ohun kí ni kúṣẹ́, wọ́n gbọ́dọ̀ máa gbọ́. Àtòhun akin májọ rí ọ o.
إنك لتصل الرحمة.
Ọ bẹ̀rẹ̀ sí ní sọ fún yín pé.
إنك لتصل الرحمة.
Ó ní bá lọ lọ́wọ́ ó sì dọ̀ dára rẹ̀.
وتنصر المظلوم.
Ìwọ tọ́já báwo lọ́lọ́run ó sì dọ̀ dára rẹ̀? Ìwọ tọ́já sí pé.
لتصل الرحمة.
Ọ máa ń sokùn bí pọ̀ ni. Ọyẹ ege nǹkan, ọ máa ń dà pọ̀ ní iṣẹ́ rẹ nu. Ọ ń bọ́ lọ́hún má lè jẹ àwọn èèyàn rẹ ní iṣẹ́ rẹ nìyẹn.
وتنصر المظلوم.
Gbogbo ẹni tí wọ́n bá ṣàbòsí fún wọn lọ́ràn lọ́wọ́.
وتعمل الكل.
Ipe gbogbo ẹni wọ́n bá ṣe àbòsí fún tó bá ti rẹ́tẹ̀ lẹ́tọ̀ọ́, ìwọ wàá fagbára ìjọba tiẹ̀ wọ́n jàgbà.
وتعين على نوائب الحق.
Ọkà gbogbo nǹkan yìí fún ànábì láwọn ṣe ìwúrí tí ń ṣe. Kí ló dé? Mẹ́jọ rè ọ́. Gbogbo ẹni tó bá fohùn gbéyàn dìde lẹ́nu iṣẹ́ ò lè gbàgbé ẹ̀.
Ǹjẹ́ gbogbo ẹni tó bá fi ohùn gbé yẹn dìde lẹ́nu iṣẹ́ ò lè gbàgbé ẹ̀?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Mọ̀lánà Sheikh Hamza Gbárídọ́mà.
Bàbá tí Hamza Gbárídọ́mà.
Nígbà sẹ́ bẹ̀rẹ̀.
Nígbà tí iṣẹ́ bẹ̀rẹ̀.
Eré tèmi mú wáyé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa dìde sí mi. Kò sé ìmọ̀ọ́sẹ̀ tí wọ́n jọ rọrùn rí. Èmi lè sì gbà fún wọn.
Allah.
Àjọ máa fà á náà. Nígbà tá a bẹ̀rẹ̀ tẹ́tí sẹ́ gbóná tí Hamza wa ní a a a a a. Tí Hamza ní èwo làbúrò máa dòyìí ká sí Ọlọ́run. Ẹ bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, mo ti sọ sápò ẹni tí ọba kọ́kọ́ lù yọkọ̀ kàn mí ná. Kọ́kọ́ Kẹ̀mí náà kó tó lọ bá. Gbogbo wọn wá lájọ.
Ǹjẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ ni wọ́n dájọ́ síwájú Ọlọ́run ọba?
Àjọ tí wọ́n dá, tí wọ́n dájọ́ tó dáa.
Wọ́n dájọ́ tó dáa.
Mọ̀lánà Sheikh Kamaludin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Ẹlòmíì a máa wò ó pé tó kún bí àmì bẹ́ẹ̀ nìkan ni mo fi fẹ́ràn bàbá ni àbí ni mo fi máa ń ṣe wà ṣàdúrà fún rárá, ó fi wá lọ́lẹ̀ kó tó lọ.
Allahu Akbar.
Ńjọ́ wọn jẹ mufti. Èmi kà wálé, màmá mi ló ní wá lọ báńkì. Gbogbo yẹn ní lọ kí mọ́lẹ́ mi náà lọ máa lọ kí wọ́n jọ náà. Bàbá wa sìn wá dé báńkó ni.
Allahu Akbar.
Ńgbà wá sìn wá dé báńkó ni. Lọ́wọ́ ní jọ́mọ ẹ̀ẹ́dógún òní, jọ́mọ ẹ̀ẹ́dógún òní, jọ́mọ ẹ̀ẹ́dógún òní, àyè mi, àyè mi tí ì ti ṣe wá sí Ansar Islami, wọ́n fẹ́ kọ́ wá bá ń sọ̀rọ̀ Ọlọ́run ọba ń bẹ̀. Kí ni bàbá àwọn ṣe ń tọ́ ọmọ? Ìyá tí mi bàdí sí mo wọ́n sùn máa.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعدي اسمه أحمد.
الله.
Kò yí sí.
اسمه سليمان.
Kò yí sí, wọ́n rọ́jú ni.
Ǹjẹ́ kò rọrùn, wọ́n rọ́jú ni?
Ọ̀rọ̀ wa bàbá òun tíráyọ̀ láti fòdodo lélẹ̀ wípé eléyìí àmì ni. Ọ lè sọ pé ẹjẹ́ àti okòrè dèrèdè lẹ́ẹ̀mẹ́ta ló ń kúrọ̀ nífà. Àkọ́gbàgbọ́ torí wọ́n ti dépò àgbàfà. Àwọn ti sọ̀kalẹ̀ àgbàfà. Ọlọ́run ti déjì àfa àwọn aládé. Gbogbo ń tó bá sọ àwọn èèyàn wò bẹ̀. Kódà bí tọ́lọ́wọ́n padà sẹ́. Àmọ́ bàbá yẹn fi rinlẹ̀ pé ń àmì ni. Ó tún wá dọjọ́ wá sí. Mo wá dọ dágbére fún wọn nírọ̀lẹ́ tá à ń lọ àti Islam gba fẹ́ lọ sí wáàsí. Wọ́n wá ní mítìnì Jamaatu Nasrul Islami.
Gbogbo àwọn bàbá wa oríire wọ́n pọ̀ nbẹ̀ bìbà, wọ́n fẹ́ wọ́n ṣe mítìnì, wọ́n náà ti ń lọ wọn láti wọ́n láwọn náà ń bọ̀. Wọ́n wá tóbi tó 7 bí bàbá ṣe dàgbà tó. Wọ́n wá ní mo gbé òun mọ́tò, mo ti ṣàdéhùn fún pé ń wá, ẹ gbé mi débẹ̀, ẹ gbé mi débẹ̀. Bí èrò ti pọ̀ tó, wọ́n wọ Ansar Islami pẹ̀lú mọ́tò nínú ọkọ̀. Èyí wọ́n ṣe òun ó lè fẹ́ lómi.
Ǹjẹ́ èyí tí wọ́n ṣe òun ni ó lè fẹ́ lómi kò lè ṣe é.
Láti ṣe ẹni bá ṣe bẹ́ẹ̀, àwọn rọ ẹ̀yìn wọ́n rọ̀ la, wọ́n dẹ̀ wo nǹkan tí Ọlọ́run ọba tó fẹ́ ṣẹ́kù nígbà ẹnu tí ọ̀sẹ̀ kù nùwọ̀ yìí náà, a gbọ́dọ̀ wá díjú mọ́ ọ́la káwá fojú pa ọrẹ́ kákájú kò lọ́dọ̀ rẹ ìgbé Ọlọ́run ò ní kankan tó fẹ́ ṣe fún ọ pé inú tí ọ̀sẹ̀ kù ni. Ìgboro wọn àwọn bẹ́ẹ̀ àwọn alájọ wa nìyẹn.
Ǹjẹ́ gbogbo orun ọ̀hún bẹ́ẹ̀ àwọn alájọ wa nù ni.
Àwọn alájọ wa tí wọ́n lájọ, wọ́n lájọ.
Àwọn alájọ wa tí wọ́n lájọ.
Bàbá wa ìmáàmù àgbà ni wọ́n sọ bẹ́ẹ̀. A ní àwọn òbí wa, àwọn àfa wa, wọ́n wà ní àwọn olóore wa. Tí wọ́n fẹ́ ṣàdúrà, àdúrà òbí ọ̀tọ̀, àdúrà àfa ọ̀tọ̀, ọwọ́ àkàdúrà àwọn olóore wa tí wọ́n ṣe wá lóore, tí wọ́n dájọ́ rí fún wa, gbogbo iye wọn bẹ́ẹ̀.
Ǹjẹ́ gbogbo iye wọn bẹ́ẹ̀.
Tí wọ́n ṣe dáadáa fún wa.
Tí wọ́n ṣe dáadáa fún wa.
Láyé yìí.
Láyé yìí.
Tọ́ ẹ pé ìjókòó yìí.
Tọ́já sí pé ìjókòó yìí.
Wọ́n ní kọmíṣàn bẹ́ẹ̀.
Wọ́n ní kọmíṣàn bẹ́ẹ̀.
Láti ẹ̀sọ́ bàbá wa Àtàrágbá.
Lẹ́wọ̀n sọ bàbá wa Àtàrágbá.
Ṣé Sàkàríyáwù.
Ṣé Sàkàríyáwù.
Láàṣọ bàbá yá mi Ìmáàmù Sàdálà.
Lẹ́wọ̀n sọ bàbá Ìmáàmù Sàdálà lóòkèrè.
Láwọn sọ àwọn máyẹ̀máyẹ̀ àwọn ẹni Ọlọ́run tá a dọ́dọ̀ wọn. Láwọn àfa ńláńlá tá a lè káyé wọn. Nílùú wáńbí a lè káyé wọn. Nílẹ̀ Haúsá a lè káyé wọn. Lókèrè lọ́hùn a lè káyé wọn. Láwọn ńláńlá bẹ́ẹ̀ àbáwọn tá a ka tíra àwọn gbogbo wọn ni wọ́n lájọ tí wọ́n dájọ́ oore.
Radiyallahu ta'ala anhum wa
Radiyallahu ta'ala anhum wa jazaa'um.
Anna hasana.
Kọ́lọ́hún kọ́ yọ́nú sí gbogbo wọn pátá, kọ́ bá àforí kóore wọn, àdúrà ń padà bọ̀ lérí gbogbo wọn gẹ́gẹ́ bí iṣẹ́ wa tá a máa wá ṣe lọ́dọọdún. A máa ń fẹ́ kí sẹ́nà kó jẹ́, a máa mú tọ́píkì ń tá a ṣiṣẹ́ lé lérí lọ́dún yìí. Òun ni alìsílámù.
Alìsílámù wa sàádàtú. Alìsílámù
wa sàádàtú. Ayyakumullah.
Alìsílámù.
Alìsílámù wa sàádàtú.
Ìsìlámù wa sàádàtú.
Alìsílámù wa sàádàtú.
Alìsílámù wa sàádàtú. Alìsílámù wa sàádàtú. Alìsílámù wa sàádàtú.
Alìsílámù
wa sàádàtú. Alìsílámù wa sàádàtú.
Subhanallah.
Wa bihamdihi subhanallah.